Ìpàrójẹ ni kí a pa ìró jẹ nígbà tí a bá ń ṣe àfọ̀, that is when we speak, you omit a sound. Eh? You omit, instead of saying sọ ọ̀rọ̀, we say sọ̀rọ̀. Instead of saying adìyẹ, we say adìẹ. We notice that in sọ̀rọ̀ we omitted the sound o, and in adìẹ we omitted the sound y. So ìpàrójẹ nìyẹn. Àwọn ìró tí a máa ń pa jẹ nínú ọ̀rọ̀ tàbí nínú èdè Yorùbá ni: ení, ìró kọ́nsọ́náǹtì; èjì, ìró fáwẹ́lì; ẹ̀ta, ìró ohùn. Èyí ni àwọn ọ̀rọ̀ tí a ń pa jẹ nínú ìró èdè Yorùbá. Ìró kọ́nsọ́náǹtì, ìró fáwẹ́lì àti ìró ohùn ni a máa ń pa jẹ nígbà tí a bá ń sọ àhesọ ọ̀rọ̀. A ó máa wò wọ́n ní ẹyọ kọ̀ọ̀kan láti orí ìró kọ́nsọ́náǹtì títí dé ìró fáwẹ́lì. Ìpàjẹ ìró kọ́nsọ́náǹtì nínú ẹyọ ọ̀rọ̀. Deletion of a consonant sound in between a word. Bí àpẹẹrẹ, àdúrà ó di àdúhà. A pa ìró kọ́nsọ́náǹtì rí jẹ. Ọlọ́run ó di Ọlọ́hun. A pa ìró kọ́nsọ́náǹtì rí jẹ náà nínú ọ̀rọ̀ yẹn. Nínú ọ̀rọ̀ bí jọ̀wọ́, a pa tí yóò di jọ̀ọ́, a pa ìró kọ́nsọ́náǹtì w jẹ. Ọlọ́run, a pa ìró kọ́nsọ́náǹtì r jẹ. Adìyẹ, a pa ìró kọ́nsọ́náǹtì y jẹ tó fi di adìẹ. Kàkà kí a sọ wípé adìyẹ, we say adìẹ. So we can see that there's a deletion there. Eh? Ìpàrójẹ lè wáyé nínú ọ̀rọ̀ méjì tí ó fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́. That is, we can have deletion in two words that are standing side by side. But the rules is that a vowel sound will end the first word and a vowel sound will start the second word. Fáwẹ́lì ni yóò parí ọ̀rọ̀ àkọ́kọ́ nígbà tí fáwẹ́lì yóò bẹ̀rẹ̀ ọ̀rọ̀ kejì. Bí àpẹẹrẹ, bo ojú becomes bojú. Ewé ọbẹ̀ becomes ewébẹ̀ because we have omitted a sound there. Fọ aṣọ á di fọṣọ, a pa ìró fáwẹ́lì á jẹ. Ojú ilé á di ojúlé, a pa ìró fáwẹ́lì í jẹ. Sọ ọ̀rọ̀ á di sọ̀rọ̀ nítorí pé a pa ìró fáwẹ́lì ọ jẹ. Kí ni ìtumọ̀ ìsúnkì? Àbájáde ìpàrójẹ ni ìsúnkì, èyí tí ó túmọ̀ sí pé lẹ́yìn tí a bá ti pa ìró jẹ nínú ọ̀rọ̀, ohun tí ó bá kù ńbẹ̀ ni ìsúnkì. Bí àpẹẹrẹ, nígbà tí a bá ní ọ̀rọ̀ méjì bíi fọ abọ́, tá wá pa ìró á jẹ tó fún wa ní fọbọ́. Ìsúnkì ibẹ̀ ni fọbọ́ tí a ní yẹn. Ìró tí a pa jẹ ni á. Fọbọ́ ni ìsúnkì fọ abọ́.
Ka ìwé. Kí ni ìsúnkì rẹ̀ lẹ́yìn tí a pa í jẹ? Òun ni kàwé. Jẹ ẹ̀bà. Kí ni ìsúnkì rẹ̀ lẹ́yìn tí a pa ìró fáwẹ́lì ẹ jẹ nínú ẹ̀bà? Ó di jẹ̀bà. Aya ọba á di ayaba lẹ́yìn tí a pa ìró fáwẹ́lì ọ jẹ nínú ọba tó fún wa ní ayaba. Bẹ́ẹ̀ náà ni nínú ọ̀rọ̀ bí ọmọ ọba. Lẹ́yìn tí a bá pa fáwẹ́lì ọ jẹ nínú ọba, ó fún wa, ó di ọmọba. So ìsúnkì ọ̀rọ̀ ta níyẹn ni ọmọba. Ọmọba. So àbájáde ìpàrọ̀jẹ la mọ̀ sí ìsúnkì nínú èdè Yorùbá. Mo lérò pé a ti ní ẹ̀kọ́ kan tàbí méjì kan nínú ìdánilẹ́kọ̀ọ́ tí òní. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ní ṣókí, mo ní ìpàrọ̀jẹ ní kí a pa ìró jẹ nígbà tí a bá ń ṣàfọ̀. This is omission or deletion of a sound when we speak, most especially when we speak so fast and quick. And in Yoruba language, there are three sounds that we can omit. The consonant sound can be omitted or deleted. The vowel sound can be deleted when we speak. And even the ohùn can also be deleted. It is important to know that wherever you delete a vowel sound, automatically you delete the tone on top of it. Bí àpẹẹrẹ, when you have the word jẹ ẹ̀bà, the tone on it is mi re do, mi re do. So the moment we delete the tone, the word ẹ that comes with the ẹ̀bà, what we have left is re do, jẹ̀bà, do do. So we have omitted the word, the tone re out of it. So kí ni a mọ̀ sí ìsúnkì? Ìsúnkì is what the outcome of the deletion you did. Eh? Jẹ ẹ̀bà becomes jẹ̀bà. So the word has reduced, that's contrasted. There's what we call contraction in it. So ìsúnkì ní ṣe pẹ̀lú àbájáde ìpàrọ̀jẹ. Nígbà tí ìpàrọ̀jẹ ní kí a pa ìró jẹ.